Two tall Yoruba thrones. Who are very significant. And then I will just show the throne to you. That is the significance of what we want to discuss. You're going to see the throne that was a gift, gifted to the Queen of England by the Yoruba people through our representative, our Oba. So we gave the Queen that gift in 1956. The gift is very significant. We would like to find out today what was the rationale behind that gift. Kí ni reason tí àwa Yorùbá ṣe fún Queen ní two thrones méjìlá fún? Kí ni significant gift tẹ́ ń rí lénìí? Kí ni Yorùbá expect nígbà tá a fún Queen of England, tá a fún ní gift? Kí la expect back from her? These are very significant things. Nígbà tá à ń ṣe research lórí gift tá a fún Queen, I realize pé Queen gba gift of 250 gifts from about 100 countries. But méjì ló ṣe pàtàkì jù sí Queen. Number one ni iyọ̀. Iyọ̀ tí wọ́n fún Queen ní British Virgin Islands. Torí láyé àtijọ́ nílùú yẹn, iyọ̀ náà máa fi ń san rent. Wọ́n sò ṣe iyọ̀ yẹn in a wonderful manner, in a very beautiful way, tó máa ń fún gift, tó máa ń fún Queen lọ́dọọdún láti fi ìmọ̀ oore wọn pé àwọn ń san rent British Virgin Island fún. Queen sọ pé the second most important gift tóun ti gbà nílé ayé ni gift tí àwa Yorùbá fún. Tẹ máa rí tá máa sọ̀rọ̀ lé lórí lénìí. Gift yẹn ó wà very significant. Ó ní logo kan. Logo yẹn fara pẹ́ logo tó máa ń wà lórí fìlà Tinubu. 1956 náà fún Queen ní gift yẹn. Ọmọ kékeré gbáà ní Tinubu jẹ́. 1999 ní Tinubu ṣẹ̀ṣẹ̀ dé fìlà yẹn. Nǹkan tá a fẹ́ wò lénìí nìyẹn. Tinubu dẹ̀ ti máa ń sọ nǹkan méjì nípa Nàìjíríà. Ó lóun ò believe nínú one Nigeria, meaning pé kò believe nínú unitary system. Ó lóun believe nínú decentralized democracy, meaning pé ó believe pé kí Nàìjíríà kó padà sí regional government àbí ká break apart. Decentralized democracy, ká devolve nǹkan ló ń jẹ́ bẹ́ẹ̀, ká pín nǹkan sí kéékèèké. So ó connote pé ó believe nínú regional government tàbí kó believe nínú Odùduwà Republic.